Hello everyone, you are welcome to another episode of Yoruba class. If you are meeting me for the first time, my name is Yetunde Adebayo. I'm a Yoruba tutor, translator, transcriber, proofreader, and content writer. Today, let's check the use of Article D in Yoruba language. The use of Article D in Yoruba language. Let's get started. Article D in Yoruba language is náà. Náà. Try as much as possible for you to repeat the word after me. Article D is náà. Náà. Now let's use this word in sentence. Sentence number one. Ọmọ náà ń ṣeré. Ọmọ náà ń ṣeré, meaning the child is playing. The child, ọmọ náà. Child is ọmọ, náà is article D. Then you say the ọmọ náà, that's to say the child. Ń ṣeré means is playing. Ọmọ náà ń ṣeré. The child is playing. Another sentence is ológbò náà wà lórí ibùsùn. Ológbò náà wà lórí ibùsùn. Try as much as possible for you to repeat the sentence after me. Ológbò náà wà lórí ibùsùn. What is ológbò? That's cat. Ológbò, cat. Náà, that's article D. Wà lórí ibùsùn meaning is on the bed. Bed is ibùsùn in Yoruba. Okay? Wà lórí ibùsùn, this is to say is on the bed. Ológbò náà wà lórí ibùsùn. The cat is on the bed. Another sentence. Ajá náà máa ń sáré kíákíá púpọ̀. Ajá náà máa ń sáré kíákíá púpọ̀. Ajá, this is dog. Dog in Yoruba, we call it ajá. Then when you say the dog in Yoruba, this is to say ajá náà máa ń sáré, meaning it runs. Máa ń sáré, runs. Kíákíá, this is to say fast. Then when you say very fast in Yoruba, you say kíákíá púpọ̀. Kíákíá púpọ̀ meaning very fast. Ajá náà máa ń sáré kíákíá púpọ̀. The dog runs very fast. Another sentence. Aṣọ náà dọ̀tí púpọ̀. Aṣọ náà dọ̀tí púpọ̀. This is to say the cloth is very dirty. Aṣọ, cloth. Náà, this is article D. Then when you say aṣọ náà, this is to say the clothes. Dọ̀tí, that is to say something is dirty. So in Yoruba, you will say dọ̀tí. Púpọ̀ means very or much, really, a lot. So these are the words for púpọ̀ in Yoruba. Aṣọ náà dọ̀tí púpọ̀. In English, you say the cloth is very dirty. Aṣọ náà dọ̀tí púpọ̀. Another sentence is ọmọ náà ń ké. Ọmọ náà ń ké. Remember I told you ọmọ is child. Náà, that is article D. Then ké, that is to say cry. Then when you say ń ké, this means is crying. Is crying. In Yoruba, you will say ń ké, ń ké. Okay. Some also say ń sunkún, ń sunkún. Okay. Ọmọ náà ń ké or ọmọ náà ń sunkún. The child is crying. Another sentence is mo ti fọ abọ́ náà. Mo ti fọ abọ́ náà, meaning I have washed the plate. Fọ, that is to wash plates, to wash clothes. So in Yoruba you say fọ. Mo ti fọ abọ́ náà, meaning I have Washed the plate. Mo, this is to say I. Ti, this is to say have. Mo ti, this is to say I have. Fọ abọ́ náà, wash the plate. Okay? Now, another sentence is ó ti jẹ oúnjẹ náà tán. Ó ti jẹ oúnjẹ náà tán, meaning he has finished eating the food. Okay? He, in Yoruba, you say ó. Ti, this is to say he has. Ó ti. Okay? Jẹ, this is to eat. Okay? Oúnjẹ, food. Jẹ oúnjẹ, eating the food. Náà tán. Jẹ oúnjẹ náà, this is to say eating the food. Then tán, this is to say finished. Okay? Ó ti jẹ oúnjẹ náà tán. He has finished eating the food. Ó ti jẹ oúnjẹ náà tán. Okay? Wọ́n ti gba owó náà. Wọ́n ti gba owó náà. Meaning they have collected the money. Wọ́n ti gba owó náà. Okay? Wọ́n, that is to say they. Wọ́n ti, this is to say they have. Wọ́n ti, they have. Gbà, this is to collect, to take, to receive, to agree. So it depends on how you structure your sentence. So when you say wọ́n ti gbà, so in English you say they have collected. Owó náà, meaning the money. Owó, money. Náà, article D. Okay, owó náà, the money. Wọ́n ti gba owó náà. They have collected the money or they have received the money. Another sentence, akẹ́kọ̀ọ́ náà fẹ́ ra ìwé. Akẹ́kọ̀ọ́ náà fẹ́ ra ìwé. So what are we saying here? We mean the student wants to buy book. Akẹ́kọ̀ọ́ náà, the student. Student is being called akẹ́kọ̀ọ́ in Yoruba. Okay? Then when you say the student in Yoruba, you will say akẹ́kọ̀ọ́ náà. Fẹ́, this is to say wants. Rà, this is to buy. Ìwé meaning book. Ìwé, book. Akẹ́kọ̀ọ́ náà fẹ́ ra ìwé. The student wants to buy book. So this is what we are saying here. Another sentence is ilẹ̀kùn náà ti bàjẹ́. Ilẹ̀kùn náà ti bàjẹ́, meaning the door has spoiled. Ilẹ̀kùn, that's door. Door is being called ilẹ̀kùn in Yoruba. Okay. Then when you say the door in Yoruba, you will say ilẹ̀kùn náà. Bàjẹ́, this is to say something is spoiled or has spoiled. Has spoiled, you say ti bàjẹ́. Okay, bàjẹ́ itself, you say spoil. Bàjẹ́, spoil. Ti bàjẹ́, has spoiled. Okay, ilẹ̀kùn náà ti bàjẹ́. The door has spoiled. Thank you very much for your time. If you enjoyed this class and you want to have more of this, please subscribe, comment, and share this video to those that will also need it. God bless you as you do so. Thank you. Ó dàbọ̀. Bye.